So kò sí àwọn dẹ̀ ní gbogbo wa tí Ọlọ́run dá ló ní àyànmọ́, ló ní nǹkan tó dá wa fún láti wá ṣe láyé. So bí èèyàn ò bá tètè bá Ọlọ́run rìnrìn àjò, ò ní rí ohun tó fẹ́ wá ṣe láyé yẹn, ò ní rí ṣe. Ẹlòmíì tiẹ̀ rò pé bóyá ọmọ yìí lẹ́mìí kẹ́mìí kan ni. So ìgbà tó ṣáà wá yá, máa farabalẹ̀ pé Olúwa, kí tiẹ̀ ní gbogbo eléyìí, ká lọ pàdé kán má tí kọrin ẹ̀mí, ẹ̀mí ó ti gbólúwẹ̀, Olúwẹ̀ ó ti, ṣùgbọ́n wọ́n ti máa múyàn káàkiri. So láti bẹ̀, ẹ̀mí Ọlọ́run, mo fààyè gbẹ̀mí Ọlọ́run, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ àsọtẹ́lẹ̀, bá ṣe bẹ̀rẹ̀ sí ní dàgbà nínú ẹ̀ náà nìyẹn. Bí ó tiẹ̀ níbì kan tí mo máa lọ bá wọn mínísítà ní side Ìkirè yẹn lọ́hùn. Kò sí, wọn ò lè pè mí pásítọ̀ ńbẹ̀, wòlíì ni wọ́n á pè mí. Gẹ́gẹ́ bí ìbéèrè yín ni mò ń try láti kín lẹ́yìn o. Ohun tó wà ńbẹ̀ ni wípé ìpè t'Olúwa pè mí gẹ́gẹ́ bí wòlíì ni. Ṣùgbọ́n lábẹ́ bàbá tí mo wà ní Pásítọ̀ Emmanuel.